A lè máa wò pé ọ̀rọ̀ òmìnira ló yẹ kí daddy sọ.
You may be thinking that we are going to speak concerning independence.
Kí ni kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi rán mi sí wa lóòrọ̀ yìí?
What is the topic of our message this morning?
Ilé ìṣọ́ agbára.
A strong tower.
Ilé ìṣọ́ agbára.
A strong tower.
Tá a bá sọ nípa ilé ìṣọ́ agbára,
When we are talking about a strong tower,
à ń sọ nípa ibi ààbò tó dájú tó sì nípa.
That is, we are talking about a place of protection that is certain.
À ń sọ nípa ibi tí agbára ààbò tó dájú wà.
A place where is the power of protection.
Nígbà tí orílẹ̀-èdè yìí kó olúùlú wa lọ sí Àbújá,
That is where they now put our
wọ́n kọ́ ibì kan tí wọ́n ń pè ní Aso Rock.
That is, they built a place they call Aso Rock.
Ibẹ̀ ni wọ́n gbé ẹnikẹ́ni tó bá ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè ní máa wà.
Whosoever be the president of these places, that is the place of his dwelling.
Tí àwọn ọmọ ogun sì yí agbègbè yẹn ká.
Then a group of armies surround the place.
Ṣùgbọ́n ohun tí mò ń bá wa sọ lónìí,
What we are talking about today,
mò ń sọ nípa ààbò nípa ti ẹ̀mí.
that is spiritual protection.
Ààbò àti ìṣẹ́gun nípa ti ẹ̀mí.
Spiritual protection.
Ẹ jẹ́ ká pàdé kó má dàbí ẹni pé à ń sọ̀tàn.
Let us meet in the Bible,
Nínú ìwé Òwe,
the book of Proverbs,
orí 18,
chapter 18,
ẹsẹ̀ 10 sí 11.
verse 10 to 11.
Ibẹ̀
Orúkọ Olúwa
orúkọ Olúwa.
Ilé ìṣọ́ agbára ni.
Ilé kí ló pè é?
Ìṣọ́ agbára ni.
It's a strong tower.
Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára
The name of the Lord is a strong tower.
Olódodo sá wọ inú rẹ̀, ó sì là.
Olódodo sá wọnú ilé yẹn, ó sì là.
The righteous ran into it and say, before we proceed,
Kí ẹ tó tẹ̀síwájú, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n jáde kúrò ní inú ìgbèkùn amúnisìn
when the Israelites now came out of bondage in the land of Egypt,
nílẹ̀ Íjíbítì tí wọ́n ń lọ, nígbà tí wọ́n débì kan, ó ní kí wọ́n kọ́ ibì kan
when they got to a place, he said they should prepare a place.
pé tí ẹnikẹ́ni bá ti ṣe tó bá ní ìṣòro, tó bá ti sá wọ bẹ̀,
If anybody have problem, is to rent, enter into it.
pé ààbò Ọlọ́run yóò dájú lórí rẹ̀.
That is, the protection of God will be certain.
Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára, olódodo ló sá wọ bẹ̀ tó rí ìyè.
That is the name of the Lord is a strong tower.
Tí èèyàn bá sá wọnú orúkọ tí mò ń sọ yìí,
If a person enter into the name we are talking about,
ikú àìtọ́jọ́ yóò jìnnà sí irú ẹni bẹ́ẹ̀.
untimely death will not be portion of such a person.
Bí ẹni náà bá tilẹ̀ wà, tó bá tilẹ̀ kú nínú ayé yìí, ìrètí ìyè àìnípẹ̀kun bẹ fún irú ẹni bẹ́ẹ̀.
If a person not die in this world, there is hope of everlasting life for such a person.
Yes.
Ọrọ̀ ọlọ́rọ̀
Ẹ máa gbọ́ ọrọ̀ ọlọ́rọ̀.
Listen.
ní ìlú agbára rẹ̀. Ó sì dàbí odi gíga ní ojú ara rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Àwọn tó ní ọrọ̀,
Those people that possess real wealth,
ó pè ní ìlú ọlọ́rọ̀.
He said that it's a city of,
Ìyẹn ni pé ó dàbí odi tí wọ́n mọ yí ara wọn ká.
It's a wall that they put around them.
Eléyìí ò wá túmọ̀ sí pé ẹni tó ní ọrọ̀ tí ò bá ní Jésù, ó lè ní ìṣẹ́gun o.
That it does not mean that a person that possesses wealth, if he doesn't have Christ, he may not have- Amen.
Lórúkọ Jésù, yóò dára fún wa. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára.
The name of the Lord is a strong tower.
Orúkọ wo là ń sọ nípa rẹ̀?
What the name we are talking about?
À ń sọ nípa Jésù Kristi,
We are talking about Jesus Christ, the Savior of the world,
olùgbàlà aráyé, ẹni tá a fún wa ní orúkọ rẹ̀,
the person that his name was given to us.
ẹni tí orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ.
The name is above all names.
Ìbí rẹ̀ yàtọ̀,
Is come to this world is so different.
ìwásáyé rẹ̀ yàtọ̀,
Coming to this world is quite different.
ìlóyún rẹ̀ yàtọ̀.
The way he thinks is quite different.
A bí ní ọ̀nà ìyanu.
He was given birth in a miraculous way.
Ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run.
He put down his glory in heaven
Ó gbé àgọ́ ènìyàn wọ̀.
and put on the image of man.
Ó tún wá ṣe tí ẹnìkan ò lè ṣe.
And he does what everybody could not do.
Yẹni pé nígbà tó wà nínú ayé tó ṣiṣẹ́ ìránṣẹ́,
When he was in this world that is minister,
bí aláìsàn bá láàárẹ̀ bá dọ̀dọ̀ rẹ̀, yóò rí sinmi.
if the sick now came to him, he will be healed.
Ó nírò òbílẹ̀jẹ́ bá rí Jésù, yóò ráyọ̀.
The sorrowful man will have joy.
Gbogbo ọlọ́kùnrùn tí wọ́n bá ti fojú kàn wọ́n rí ìmúláradá.
All those who that fall sick, they will be healed.
Lẹ́yìn èyí ni pé ó jí òkú dìde, ó sọ àgàn dọlọ́mọ.
After that is that is he make a person that is looking for the
Nígbà tó tún wá òye ni pé ó tún wá fi ẹ̀mí ẹ̀ lélẹ̀
and he surrender his own soul or life
fún ìràpadà ọmọ ènìyàn gbogbo.
For the redemption of mankind.
Ó kú káwa kó lè rí ìyè.
He died so that we may be saved.
Orúkọ yìí ni mò ń sọ nípa rẹ̀.
This name is where we are talking about.
Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
The name of the Lord is a strong tower.
Ilé ìṣọ́ agbára.
Is a strong tower.
Tó o bá ní orúkọ yìí, ààbò Ọlọ́run dájú lórí rẹ̀.
You have this name, protection of God is certain in you.
Tó o bá pe orúkọ yìí, tó o mọ ìtumọ̀ orúkọ yìí, tó o gbàgbọ́ nínú orúkọ yìí, ìṣẹ́gun ńlá yóò jẹ́ tirẹ̀.
If you call upon the name, you know the meaning of this name. You have faith in this name. There will be a victory for you.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, kí Olúwa kó ràn wá lọ́wọ́.
And proceed of our message. May God help us.
Ẹ bá mi wo Psalm 18,
Let us go to the book of Psalm 18,
ẹsẹ̀ kìíní àti ìkejì.
verse 1 and 2.
Ẹni tí ó ya ara rẹ̀ sọ́tọ̀ yóò lépa ìfẹ́ ara rẹ̀, yóò sì
18. 18.
Praise the Lord.
Hallelujah.
Psalm 18 verse 1 and 2.
Èmi ò fẹ́ ọ,
Ó ní èmi ò fẹ́ ọ.
Olúwa.
Ẹ gbọ́, tí èèyàn bá fẹ́ ilé ìṣọ́ agbára yẹn, tẹ́ ẹ bá fẹ́ wọbẹ̀.
Listen. If you want to enter into that place, you must have love of Lord.
Ẹ gbọ́dọ̀ ní ìfẹ́ Olúwa, kẹ́ ẹ wá Kristi rí, kẹ́ ẹ sì fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ dúró nínú ọ̀rọ̀ rẹ̀. Yes.
You abide in his word.
Olúwa agbára mi. Olúwa ni àpáta mi.
Olúwa ni agbára mi, Olúwa ni àpáta mi.
Àti ìlú olódò mi. Olódì mi.
Àti ìlú olódi, olódi yẹn ni pé odi tí a mọ yí wa ká, tí òkùnkùn, tí èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ tí òfin lè rí wa mú.
The wall that will be surrounded, that the Satan could not be able to enter.
Tó ti kà tán.
Àti olùgbàlà mi.
Àti olùgbàlà mi.
And my Savior.
Ọlọ́run mi.
Ọlọ́run mi.
My Lord.
Agbára mi. Èmi ò gbẹ́kẹ̀lé.
Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń kà níbẹ̀ yẹn.
I will put my trust in it. All those things
Ẹ gbọ́ nǹkan tí onísáàmù ń kà níbẹ̀ yẹn.
the psalmist is reading.
Lẹ́yìn ìgbà tó bá ti ṣe ìfẹ́ Olúwa, òun ni yóò jẹ́ àpáta fún ọ.
After you do the will of God, it's going to be your rock.
Òun ni yóò jẹ́ ìlú olódi fún ọ.
It's going to be the city.
Yóò jẹ́ olùgbàlà fún ọ.
He'll be your savior.
Yóò jẹ́ Ọlọ́run fún ọ.
He'll be your God.
Òun ni yóò jẹ́ agbára fún ọ.
He will be your power.
Níwọ̀nba àgbà tó bá gbẹ́kẹ̀lé.
In as much as you put your trust in Him.
Níwọ̀nba àgbà tó bá ti ní gbẹ́kẹ̀lé nínú ẹ̀.
And as much as you have faith in Him.
Yóò jẹ́ àṣà.
Asà mi.
Asà mi, yes.
Àti ìwọ ìgbàlà mi. Àti ilé ìṣọ́ gíga mi.
Hallelujah.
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 Ilé ìṣọ́ gíga.
It will be his own stronghold
Tí òkùnkùn kan ò lè ráàyè wọbẹ̀.
that the power of darkness will not be able to enter.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Àdúrà yín ó gbà.
Our prayer will be answered.
Mo ní àdúrà rẹ ó gbà.
Our prayer will be answered.
Ibi ààbò tó dájú.
A place of protection.
Ibi ààbò tó dájú.
A place of protection.
Ibi tí èèyàn lè sá pamọ́ sí.
The place you can now hide yourself.
Tí ẹ̀mí òkùnkùn ò fi ní rí èèyàn mọ́.
That the spirit of darkness will not be able to overcome you.
Ṣùgbọ́n má gbàgbé o.
Don't forget.
Ó ní olódodo sá wọnú rẹ̀.
The righteous enter into it and safe.
Ó rí ìyè. Wàá jáde kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ tàyọ̀dá.
You will come out of all those sins that you committed.
Àwọn tí ò bá fẹ́ Ọlọ́run mu wàá kọ̀ sílẹ̀.
All those things that is contrary to the will of God, you forsake it.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Báwo ló ṣe jẹ́ bí ààbò tó dájú?
How is it that we said that it's a strong protection?
Kì í ṣe orúkọ lásán sà.
It's not just an ordinary name.
Kò sí ẹnikẹ́ni tó ń bá a jẹ́ orúkọ.
There's nobody that is bearing that name again.
A ti gbọ́ Jésù tòyìnbó.
We've been hearing of Jesus of Jesus of Agege.
A gbọ́ Jésù Agége. Nígbà tí wọ́n kú wọn ò jíǹde sà.
When they die, they do not resurrect.
Mo ń sọ nípa Jésù Olùgbàlà tó kú tó jíǹde ní ọjọ́ kẹta.
We are talking of Jesus Christ that died and resurrected on the third day.
Orúkọ kan ṣoṣo tí a fúnni nìyẹn.
The only one name that was given to us.
Èyí tó dúró fún ìgbàlà aráyé.
That stand for the salvation of mankind.
Èyí tó dúró fún ìṣẹ́gun àti ìràpadà.
That stand for redemption and victory.
Lóòótọ́ orúkọ míì wà tí wọ́n ń bá Jésù jẹ́.
Truly, we have another name they bear with Christ.
Ìtumọ̀ Jésù ní olùgbàlà aráyé.
The meaning of Christ is the savior of the world.
Jésù Kristi jẹ́ olùgbàlà aráyé.
Jesus Christ is the savior of the world.
Ṣé ẹ mọ̀ pé ìgbà tó ebi wọ́n ní wúńdíá kan yóò lóyún yóò sì bí ọmọkùnrin
Before he came to this world, they said that a virgin will now conceive.
Ó ní a ó pe orúkọ rẹ̀ ní Emmanuel.
We call his name Emmanuel.
Ìtumọ̀ Emmanuel ni pé Olúwa wà pẹ̀lú wa.
That is, God is with us.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà yín ó gbà.
Our prayer will answer.
A lè rẹ́ni tó ń jẹ́ Emmanuel.
Maybe we may see a person that bear Emmanuel.
Kò sẹ́ni kò èmi ò tí ì rẹ́ nìkan tá a bí tá a sọ ní Jésù.
You cannot see a person that they named Christ. Jesus.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ̀rí pé ó jẹ́ bí ààbò tó dájú fún wa.
That is the testimony.
Psalm 91 verse 1 to 6.
Let us go to Psalm 91, 1 to 6.
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo
Ẹ máa gbọ́ o, ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo
Listen.
ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Èmi ò wí fún Ọlọ́run pé.
Má ti lọ jù.
Listen.
Ta ni wọ́n fi ṣe ìgbẹ́kẹ̀lé?
Who is the one that you put your trust?
Níbo lọ lọ́ọ́ sá pamọ́ sí?
Where do you hide yourself?
Aláwo kan ò lè gbà ọ́.
The herbalist will not save you.
Oníṣègùn kan ò lè gbà ọ́.
The herbalist will not save you. Or physician.
Kò sí ẹnikẹ́ni tó lè ṣe ìràpadà ẹ̀mí rẹ.
There is nobody that can now redeem your soul unless Christ.
Àyàfi Jésù nìkan ṣoṣo. Ó ní ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
You dwell in the secret of the Most High.
Àwọn ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè.
So abide under the shadow of the Almighty.
Tó o bá lè sá pamọ́ sí abẹ́ orúkọ yìí nínú ìgbé ayé ìwà mímọ́.
You can hide yourself under this name in holy life.
Tó o bá lè dúró lábẹ́ orúkọ yìí.
If you can abide in this under this name,
Tó o lè bọ́ sí abẹ́ ìkọ̀kọ̀ ọ̀gá ògo yìí.
that you can be under the shadow of the Almighty.
Òòrùn ayé ò ní pa ọ́.
The sun of this world cannot meet you there.
Ìnira ayé ò ní wọnú ayé rẹ.
The brother of this world will not enter to your life.
Ó dá mi lójú pé ó ní ìtura.
It is certain that you have comfort.
Yes.
Èmi ò wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Ta ni ààbò rẹ, ta ni odi rẹ, ta ni ìgbẹ́kẹ̀lé rẹ?
Who is your refuge? Is your fortress.
Bẹ́ẹ̀ bá gbẹ́kẹ̀lé ènìyàn, ènìyàn lè já yín kulẹ̀ sà.
If you put your trust in God and man, that they can fail you.
Láyé ìgbà tá a dìbò kan 93,
During the time of Hope 93,
gbogbo wa sọ pé Hope 93, Hope ninety three.
they say Hope 93.
Ṣùgbọ́n bàbá yẹn wọ́n dìbò wọ ìbò rẹ̀ clear lóòótọ́, ṣùgbọ́n kò dórí ìtẹ́.
That man, the election is very clear, but they are not the election.
Kò dórí àga orílẹ̀-èdè. Àríjàkulẹ̀ àbá àríjàkulẹ̀? Níbo ni ìgbẹ́kẹ̀lé yín wà?
That is
Ẹ fi ìgbẹ́kẹ̀lé yín sínú Ọlọ́run sà.
Put your trust in God.
Onífìyàn sípò oníyọ̀yàn kúrò bẹ́ẹ̀.
He is the one that will now enthrone on the throne.
Lórúkọ Jésù, ọkàn wa ó balẹ̀.
Amen.
Yes.
Nítòótọ́, òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ̀.
Ẹ̀rí ìdánilójú fún ààbò nìyẹn.
That is to testify for.
So òtítẹ́ kẹfà sà.
5. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru.
Ẹ gbọ́, ẹ má bẹ̀rù.
You should not be afraid.
Àwọn agbára tó ń ṣiṣẹ́ òdì lóru.
The power that is working in the If you are in Christ
Tó o bá ti wà nínú Jésù. Tí orúkọ Jésù tó gbàgbọ́ nínú orúkọ yẹn.
and you believe in His name,
Àwọn agbára tó ń fòru ṣiṣẹ́.
those power that is working in the night, they don't have, it will not have impact in your life.
Wọ́n à nípa lórí rẹ̀ sà. Wọ́n à lè nípa lórí rẹ̀ mà.
They will not have impact in you.
Ṣùgbọ́n kìkìdá pé yọwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ àyọ̀dá.
It's only that take your hand from that sin that you've committed.
Torí irinṣẹ́ tí èṣù ń lò láti dẹ tàkúté mú ènìyàn ni.
It is an instrument for Satan.
Yes.
Tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán.
Ọfà tó ń fò ní ọ̀sán gangan.
The arrow at day night.
Àwọn agbára kan ń ṣèpàdé lóru.
That is their power that is holding their meeting at time.
Àwọn kan ń ṣèpàdé tiwọn lọ́sàn-án. Àwọn ẹ̀mí àìrí tí wọn kì í kànlẹ̀kùn kan tó wọlé.
The invisible spirit that they will not.
Tó o bá ti lè fi orúkọ Jésù gbàdúrà lálẹ́ kó o tó sùn, má bẹ̀rù.
You can be able to use the name of Christ before you sleep. You fear not.
Ààbò Ọlọ́run dájú lórí ẹ.
Protection of God is certain on you.
Má bẹ̀rù.
Fear not.
Kìkìdá kó jẹ́ aládùúà.
It's only that you be a prayer and live a holy life.
Gbégbé ayé ìwà mímọ́. Dúró lábẹ́ òjìji Olódùmarè.
Abide under the shadow of the Almighty.
Yes, so today six.
Tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn. Tàbí fún ìparun tí ń rú ní ọ̀sán gangan.
Tó ń rìn ní ọ̀sán, gbogbo agbára òru tó lè ṣe ìlòdì ọ̀run pa wọ́n rẹ́.
All the power. Amen.
Lọ sí 11 torí àkókò wa.
Nítorí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo.
Oh! Torí ta ló pè é? Tó o bá ti lè orúkọ yẹn, tó o mọ̀ túmọ̀ rẹ̀, tí orúkọ yẹn yé ọ, tó o gbàgbọ́ nínú rẹ̀, tó o dúró nínú rẹ̀.
Because of who? That name. You know the meaning. And you understand that name. And you believe in it. You abide in that name.
Tí àwọn president orílẹ̀-èdè wa tí wọ́n bá lè fi àwọn àmì yí Aso Rock
President of the nation. If they can surround their house with army, heavenly host,
àwọn ogun ọ̀run, àwọn ogun ọ̀run tọlọ́run, ó lóun ó pàṣẹ fáwọn áńgẹ́lì láti yí ọ ká.
heavenly host, That is I command the angel to charge over you.
Àwọn tí ò ní jẹ́ kí ibi ó dọ́dọ̀ rẹ.
Those who that will not allow problem or evil to come to you.
Lórúkọ Jésù, ibi ò ní dọ́dọ̀ yín.
Amen.
Yóò sì dára fún wa.
It shall be well with you in Jesus' name.
Ìgbésẹ̀ láti gbé.
Step to be taken.
Ìgbésẹ̀ láti gbé
That is step to be taken
síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Praise the Lord.
to the hiding place of God.
Ìgbésẹ̀ láti gbé sí ilé ìṣọ́ agbára tí mò ń sọ nípa rẹ̀.
To the strong tower we are talking about.
Number one, ìpinnu láti yàn àti láti kọ̀ sílẹ̀.
The first one, That is determination to choose and forsake.
Tá a bá sọ nípa ilé ìṣọ́ agbára.
When we are talking about strong tower,
Ilé ìṣọ́ agbára méjì ló wà.
We have two types of strong tower.
Ilé ìṣọ́ agbára ti Ọlọ́run àti ti èṣù.
Strong tower of God and of evil.
Ó yàn kan nínú méjèèjì.
You choose between two of them.
Ilé ìṣọ́ agbára ti Ọlọ́run àti ti èṣù.
Strong tower of God and of evil.
Àwọn tá a jọ wà nú ayé yìí tí wọn ò mọ Jésù, tí wọn ò ní Ọlọ́run, àwọn náà nílé ìṣọ́ agbára sí.
The people in the world that they do not have Christ, they don't know God. They have their own strong tower.
Wọn a máa fi òkùnkùn wá.
They will now use darkness to locate it.
Àwọn míì lọ síbojì lóru láti lọ gbàgbára.
There are some people, they go to graveyard to receive power.
Àwọn míì lọ sínú omi láti lọ gba agbára.
There are some people to enter into water to receive power.
Gbogbo agbára tí wọ́n wá wá yẹn tó jẹ́ ti Sátánì yẹn.
All those power is of Satan.
Fúngbà díẹ̀ ní sà.
It is for a short time.
Agbára Ọlọ́run ni ò ṣe é mú sà.
The power of God is the one that is
Yàn kan nínú ilé ìṣọ́ agbára Ọlọ́run àti ti èṣù.
Choose one after the strong tower we are talking about.
Èṣù náà fáwọn tiẹ̀ ní agbára o.
And Satan do give his own people power.
Ṣùgbọ́n agbára Ọlọ́run nìkan ní dáàbò bò ni.
But it's only the power of God that will now have protect us.
Ìyẹn ni pé à ń láti yàn nínú méjèèjì.
We need to choose between two of them.
Nígbà tí láyé ìgbà yẹn tí wọ́n dìbò kan gbà yẹn.
That time,
Báńkì kan bẹ ní ẹ̀mẹ́jẹ̀ ń dákọ nílùú Ìbàdàn ni mo wà ńgbà yẹn.
There was a man at Ibadan.
Àwọn yẹn wọ́n gba contract ni. Tí wọ́n bá ìbò tí wọ́n bá ti dì báyìí, wọ́n palẹ̀ àpótí mọ́. Wọ́n dẹ̀ gbé mi síbẹ̀.
At least they will now change the ballot box.
Wọ́n pè ní yẹn lálàájì Aláàjì Sàláàkì. Nígbà tó débì kan, àwọn yẹn mọ orísun agbára rẹ̀. Wọ́n ní ẹ filẹ̀ bàbá yẹn ó tẹ̀ ń bí lẹ́nu.
They know the They understand or know the sources of his power.
Ẹn tó driver tó ń wa mọ́tò ẹ̀ standby Mọ́tò tuntun standby àwọn olóṣèlú yẹn gbé fún gbà yẹn.
Driver. Driver.
Tí wọ́n bá ti fẹ́ palẹ̀ mọ́ báyìí, tí wọ́n bá ti palẹ̀ kìíní mọ́ báyìí, mọ́tò wà sí sílẹ̀, wọ́n ń lọ nìyẹn.
And ignition of car is on.
Wọ́n ní ẹ filẹ̀ bó ṣe bọ́lẹ̀ báyìí.
As soon as the man now highlighted, they said that
Wọ́n ní ẹgbẹ́ jáde apẹ̀rẹ̀ wá. Ẹgbẹ́ pa Ọlọ́run tó gbọ́rọ̀ agbáde apẹ̀rẹ̀.
Put it on his neck,
Abala àdìkàtẹ́ wọnú ọkọ̀, mọ́tò múùfù ni.
And the motor now ran away.
Kí ló gbẹ̀yìn irú wọn?
What is the end?
Agbára nìkan, Ọlọ́run nìkan, ilé ìṣọ́ agbára Ọlọ́run nìkan.
It's only the power of God is the That is where the protection is.
Ibẹ̀ ni ààbò tó dájú wà. Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ jẹ́ wo Matthew chapter 6:24.
Let us go to the book of Matthew chapter 6, 24.
Matthew 6:24.
Kò sí ẹni tí ó lè sin Olúwa méjì.
Matthew 6,
Kò sí ẹni tó lè sin Olúwa méjì.
Nítorí yálà yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ ìkejì, tàbí yóò fara mọ́ ọ̀kan, yóò sì yan ìkejì ní ìpòsí.
Nobody serve two gods.
Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámónì.
Ó lè sin Ọlọ́run méjì pọ̀.
You cannot serve God with mammon.
Ìwọ nìkan ní mọ́sálásí, ìwọ nìkan ní ṣọ́ọ̀ṣì.
You alone in the mosque, you and in the church.
Ìwọ nìkan ní ṣọ́ọ̀ṣì kan ní ìwọ nìkan nílé awo.
You here and there.
Òkè hallelujah ń ṣọ́ọ̀ṣì, ò ń ṣe ríwo yà ní lédì.
You shout hallelujah in the church.
O lè ṣe méjèèjì pọ̀ sá.
You cannot serve two God.
Ìsídà kó bọ́ sọ́dọ̀ Ọlọ́run
I say you come to God
níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tí ààbò wà tàbí kó dúró lọ́dọ̀ Sátánì.
where there is protection and you now go to Satan.
Ṣùgbọ́n mo rọ̀ ọ́, wá kúkú máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
I beseech you that you should come to God.
Òní mèlè mèlè sáwó.
I cannot do
Mèlè sẹgbẹ́ òkùnkùn o.
I cannot join the party.
Mèlè sin Ọlọ́run pẹ̀lú màmóni o.
I cannot serve God with mammon.
Mèlè mèlè sáwó.
I cannot. I cannot join your cultic.
Mèlè sẹgbẹ́ ìmùlẹ̀. Mèlè sin Ọlọ́run pẹ̀lú màmóni. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi,
You, the minister of God that you are hearing me, you are in the power of darkness
tó wà nínú agbára òkùnkùn, tó ń ké eriwo yà lóru, tó ń ké aleluya lọ́sàn-án.
and the south, shout hallelujah in the
Ìbádá kó tètè yí padà.
It is good for you to change.
Tètè padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ báyìí.
Come back to your creator.
Torí tó ń ṣe ní kọ̀kọ̀ yẹn, nígbà tó bá yá, àṣírí rẹ̀ sì máa tú.
What you do secretly, and got a time, Your secret will leak.
O ò lè sin Ọlọ́run méjì pọ̀ sá.
You cannot serve two gods.
Ẹ lè fi ògo tọ́tọ́ sí Ọlọ́run fún òrìṣà.
That you cannot give glory that is worthy of God to idol.
Ó ní ògo mi ni èmi kì yóò fi fún ẹnikẹ́ni.
I will not give my glory to anybody.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Joshua chapter 15, chapter 24, 15 and 16.
Joshua.
Níbi tí wọ́n ti dáná dúró nìyẹn.
Where we shall stop.
Bí ó bá ṣe búburú ní ojú yín
Joshua ń bá àwọn ọmọ Ísírẹ́lì wí.
Joshua was speaking to the Israelites.
Ó ní tó bá burú lójú wọn
Baba,
láti sin Olúwa,
láti sin Olúwa.
That is serve God.
ẹ yan ẹni tí ẹ̀yin ó máa sìn ní òní.
Ẹ̀yin ẹni tí ẹ̀yin ó máa sìn lónìí.
Choose whoever you will serve today.
Bí òrìṣà wọn nì Tí àwọn bàbá yín tí ó wà ní ìhà ìkejì odò ń sìn, tàbí àwọn òrìṣà àwọn Ámórì ní ilẹ̀ ẹni tí ẹ̀yin ń gbé. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi àti ilé mi, Olúwa ni àwa ó máa sìn.
We shall serve God.
Àwọn ènìyàn náà sì dáhùn, wọ́n sì wí pé, kí a má rí tí àwa ó fi kọ Olúwa sílẹ̀ láti sin òrìṣà.
Praise the Lord.
Hallelujah.
Bíbélì sọ wípé Joshua ní tó bá burú lójú wọn láti sin Ọlọ́run, ẹ̀yin ẹni tí ẹ máa sìn.
The Bible says, You choose whoever you will serve.
Bóyá àwọn òrìṣà ilé bàbá yín àbí tìlú ibi tí ẹ ti ń bọ̀.
Maybe the idol of your forefathers or the idol of the city you're coming from.
Ó ní bó bá kú òun àti ilé òun,
For I and my household, We shall serve God.
Olúwa làwa ó máa sìn. Ta lẹ̀yin náà fẹ́ máa sìn báyìí?
Who is the one that you will serve?
Ní ẹni tó máa sìn lónìí.
Choose the one that you will serve.
Torí ò lè sin Ọlọ́run méjì pọ̀.
And you cannot serve two gods.
Ní ìdánudúró ọ̀rọ̀ mi, nínú orúkọ Jésù ní ìgbàlá wà.
In conclusion of our message, In the name of Jesus is salvation.
Ìwé Ìṣe Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12.
Acts of Apostles chapter 4 verse 12.
Ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
There is no salvation in any other person.
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run
Kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fún ènìyàn
tí a fi fún ènìyàn
Given unto man
nípa èyí tí a lè fi gbà wá là.
nípa èyí tí a fi lè gbà wá là.
That used to be saved.
Nínú Jésù ní ìgbàlà wà.
In Christ there is salvation.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ sàmí dáadáa.
Say amen.
Amen.
Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9 sí 11, ó ní a ti fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ.
Philippians 2. The name has been given unto us above all names.
Pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀.
That Jesus' name, all names are bow.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Mo ní yóò dára fún ẹ o.
It's as well with us in Jesus' name.
Àdúrà wa yóò sì gbà.
Our prayer will be answered.